Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni, àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Mo kí ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́. Nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò lónìí, ó jẹ́ nǹkan tí yóò ran àwọn ẹbí lọ́wọ́, pàápàá jùlọ àwọn tó jẹ́ lọ́kọ-láya àti àwọn ọ̀dọ́ tí wọ́n ti gbéyàwó. Bẹ́ẹ̀ ni gbogbo wa pátápátá náà ni yóò ṣe àǹfààní fún, nítorí bí a ti ń wò bí nǹkan ti ń lọ láwùjọ wa, ẹ máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ lọ́kọ-láya náà ti ń jáwé fúnra wọn tó sọ pé àwọn ò ṣe mọ́, àwọn ò ṣe mọ́. Kí ló sì ń fà á? Nígbà tí a ṣe ìwádìí, a rí wípé ìdá 50 nínú ìdá 100 nínú àwọn lọ́kọ-láya tán làwọn ò ṣe mọ́, tán kọra wọn lẹ̀, ni ó jẹ́ wípé ọ̀rọ̀ lórí ìbálòpọ̀ ló fa ìwé tán já fúnra wọn. Ẹ̀yin ará ilé, nǹkan tí a fẹ́ pẹ̀kẹ́lù rèé. Àlejò wa sì ti wà ní ìkàlẹ̀. Kódà tẹ́ bá rí àlejò wa tòní, wọ́n ró dẹ́dẹ́, wọ́n ró dẹ́dẹ́ ní olólùfẹ́ yín ni wọ́n, ẹni tẹ́ máa fẹ́ láti gbọ́ láti ẹnu ẹ̀, àwọn náà ni àlejò wa fún tòní. Ẹ má jẹ́ ń fi ọ̀rọ̀ dá yín lágara, ẹ jẹ́ ń fi ojú àlejò wa hàn dé. Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa, a kí yín, ẹ káàbọ̀, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ sì kú ojú dídán, ẹ kú ìlú. Ẹ rí pé mo ti ń kí yín tán báyìí. Ẹ ṣeun púpọ̀, inú wa dùn láti rí yín, pàápàá jùlọ lórí ètò Àjò Ìfẹ́. Kódà eléyìí tẹ́ bá wa ṣe lọ́jọ́ síta bá ní parọ́ tọ́ra wa, àwọn ènìyàn sọ pé ah ah, kí ló dé, ọ̀rọ̀ pọ̀ lẹ́nu obìnrin. Ẹ ṣeun ṣeun, àlejò wa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé.
Ẹ ṣé ará ilé, olóòtú, mo kí yín.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ̀yin ará ilé, ẹ ṣé o, ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹ̀yin ọjọ́ àlekúra pé a tún kú ọjọ́ 10.
Àbí o.
Orúkọ mi ò sì yí padà, Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀.
Ẹ ṣeun púpọ̀, Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀. Ojú wọn lẹ ti rí wọn, àwọn ni àlejò wa fún tòní. Wọ́n sì máa bá wa pẹ̀kẹ́lu kókó ọ̀rọ̀ ọ̀hún tó ní pàtàkì ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Pàtàkì ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Àwọn Yorùbá ló mọ̀ ń sọ, wọ́n ní bí a kò bá mọyì nǹkan, a máa ń lò ó nílòkulò níbẹ̀ ni, bí ìlò omi òjò la máa ń lò. Kí ni pàtàkì ìbálòpọ̀ nínú ìgbéyàwó? Ẹ̀yin ará ilé, mo nígbàgbọ́ pé ẹ ti fi nǹkan lè dí, ẹ sì ti fi ìdílé kan láti bá wa jẹ̀gbádùn ètò tòní. Ẹ ṣeun púpọ̀ lẹ́ẹ̀kan sí. Ìyáàfin wa, ẹ kú dédé àsìkò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ ǹlẹ́, bó o ní gbogbo àwọn ará ilé yín lọ́hùn?
Àlàáfíà.
Ṣé dáadáa náà wà? Ẹ dẹ̀ kú ojú dídán. Mo máa ń sọ, mo ti ní bí mi ò tiẹ̀ rí kankan gbà ní tọ̀tẹ̀ tọlọ́tẹ̀ yìí o, gèlè orí yìí tó bá jẹ́ òní màá gbà tí màá fi rán kaba. Bó dẹ̀ nǹkan kíkan tó bá ṣe rán náà ni màá fi rán. Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Ẹ ṣé, olóòtú.
Nínú ìwádìí eléyìí tí a ṣe láìpẹ́ yìí, òun náà ni a ti rí wípé ọ̀pọ̀lọpọ̀ lọ́kọláya tí wọ́n ń jáwé fúnra wọn sọ pé ah, ó ti sú àwọn, àwọn ò ṣe mọ́ ò, ló jẹ́ wípé ọ̀rọ̀ lórí ìbálòpọ̀ ẹ̀ òun ló fà á tán fi sọ pé ó sú àwọn, àwọn ò ṣe mọ́ o. Àlejò wa, ọ̀rọ̀ lórí ìbálòpọ̀ yìí gan-an, yàtọ̀ sí pé à ń bímọ, yàtọ̀ sí wípé à ń fún ògo ọjọ́ ọ̀la tó yẹ kí àwa obìnrin àbọ́kùnrin ó ní, ṣé oúnjẹ wa ní ìbálòpọ̀ ni tó tún wá fà á táwọn ọ̀pọ̀lọpọ̀ lọ́kọláya tún sọ wípé àtorí pé mi ò máa gbádùn ìbálòpọ̀ bí mo ti fẹ́ o, èmi ò ní fẹ́ ìyàwó yẹn mọ́, àbí kóbìnrin sọ pé òun ò fẹ́ ọkọ òun mọ́? Ṣé oúnjẹ ní ìbálòpọ̀ gan ni?
Ẹ ṣé, olóòtú. Ẹ̀yin aráalé, ẹ ṣé o, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ó ń gbọ́ yín.
Oúnjẹ ni ìbálòpọ̀.
Ẹ̀ẹ́, lọ́nà wo?
Ní gbogbo ọ̀nà. Ìbálòpọ̀ láàárín lọ́kọ-láya, kì í ṣe láàárín ọkùnrin, mi ì sọ pé láàárín ọkùnrin àti obìnrin o, láàárín lọ́kọ-láya. Ìwọ obìnrin tó ti ripe, tó ti ṣetán láti lọlé ọkọ, kí ló fẹ́ lọ ṣe nílé ọkọ nígbà tó sọ fáwọn òbí ẹ pé ìyá mi, bàbá mi o, mo ti ṣetán, mò ń lọlé ọkọ?
Nǹkan tó fẹ́ lọ ṣe nílé ọkọ náà ni pé láti má jẹ́ kí ọkọ ẹ ní break fún ìbálòpọ̀. Ìbálòpọ̀ gangan, àwọn obìnrin mi wá ní ẹ mo jókòó sílé ẹ̀ torí ọmọ mi. Irọ́ ni. Kò sí nǹkan tó ń jẹ́ torí ọmọ lẹ ṣe jókòó, torí ìbálòpọ̀ ni. Ìbálòpọ̀ jẹ́ oúnjẹ láàrin ọkọ àti aya.
Àti aya.
Ṣé ẹ ráwọn ọkùnrin tọ́dẹ̀ ń pínyà nítorí ọ̀rọ̀ ìbálòpọ̀, tá bá ní ká wò ó, kò yẹ ká blame wọn lọ títí.
Kò yẹ ká bá wọn wí, ká dẹ̀bi rù wọ́n.
Kò yẹ ká bá wọn wí, ká dẹ̀bi rù wọ́n. Ọkùnrin tó bá torí ìbálòpọ̀ tó fi ìyàwó ẹ̀ sílẹ̀, kò fẹ́ ṣánkú lójijì ni. Kò fẹ́ tètè kú.
Ṣé àìní ìbálòpọ̀ yìí ṣó lè mú ni kú lójijì?
Dáadáa fún ọkùnrin. Tó bá tó time tó yẹ kí ọkùnrin ní ìbálòpọ̀ tí ò ní ìbálòpọ̀, á máa pa àwọn cell, àwọn ẹ̀yà Iṣan ara kọ̀ọ̀kan á máa kú ní ara ẹ̀ díẹ̀díẹ̀ tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn iṣan ara.
Tó bá jẹ́ ọkùnrin tó mọ̀ pé òun ọjọ́ ọ̀la òun gbé lárugẹ ju ìyàwó yẹn lọ, the best thing ni pé kán pínyà. Kí ló wá ṣe ń lé ọkọ? Èmi ó rẹ̀ ẹ́ ọ̀la, ojoojúmọ́ ló rẹ̀ ẹ́ ni. Ṣé òun fọ́ òkúta ni? Ṣé òun fọ́ òkúta ni? Ó fọ́ òkúta náà. Kò sí iṣẹ́ tí obìnrin lè máa ṣe tó lè yẹ kó disturb ìbálòpọ̀ láàrin òun àti ọkọ ẹ̀, no matter iṣẹ́ yẹn. Ọlọ́run dá obìnrin pé, ṣé ẹ rí pé wọ́n yọ egungun kan láti ara ọkùnrin láti dá obìnrin yẹn? Mi ì sọ pé Ọlọ́run ò dá dáadáa, Ọlọ́run dá dáadáa, bẹ̀tọ́ egungun tó dáa jù nínú ara ọkùnrin lọ́lọ́run jọ ló fi dá obìnrin. Obìnrin lè ṣiṣẹ́ márùn-ún pọ̀ lẹ́ẹ̀kan tí ò ní rẹ̀. Tọkùnrin bá ṣe méjì pọ̀, á down ni, ọ̀ kíkan má kí méjèèjì kó má balance. Ọ̀pọ̀ obìnrin á máa fọ aṣọ lọ́wọ́, á máa tọ́jú ọmọ, á máa fọ́mọ lóúnjẹ, á máa dáná, á máa gbálẹ̀, á máa mop at the same time. Ìkan ò dẹ̀ ní dì kan lọ́wọ́. Kò dẹ̀ nítorí ẹ̀ kó sọ pé bóyá ibi iṣẹ́ yá lọ́la, bí òun ò ní lọ ibi iṣẹ́.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ẹ pẹ̀lú eléyìí tẹ́ sọ báyìí, ṣé ká wá ní pé pẹ̀lú bí àwọn obìnrin ti ń ṣiṣẹ́ tó jẹ́ wípé ẹ bí ẹni pé a gbé ẹ̀rọ iṣẹ́ sí wa nú ta wá ń ṣe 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 ṣe, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ń di ìkóríta kan tó máa ní, "Ah, ó rí àwọn o, lóòótọ́ kì í ṣe pé àwọn fẹ́ fi ìbálòpọ̀ du ọkọ àwọn o, àmọ́ àwọn ti jí látàárọ̀, àwọn ti gbóúnjẹ léná, tọ́jú ọmọ, lọ bí iṣẹ́, padà wá láti bí iṣẹ́, dáná, fọṣọ, ṣe gbogbo ẹ̀." Ǹjẹ́ ẹ lérò wípé gbogbo bùkátà tí obìnrin máa ń gbé gan ó lè fà á kó di òru kán wọ́n sọ wípé, "Ah, ó rẹ àwọn o, àwọn ò fẹ́ ṣe nǹkan kan lóru pẹ̀lú ọkọ"? Ǹjẹ́ ẹ lérò pé lèyí náà lè fà á?
Olóòtú, kò yẹ kó lè fà á. Ṣé tẹ́ bá rí obìnrin tó ń complain fún ọkọ ẹ̀ pé ó rẹ̀ òun, ẹ mo ti lọ bí iṣẹ́, mo ti dáná, mo ti ṣoúnjẹ àwọn ọmọ, ẹ mo ti fọṣọ ọmọ, mo ti ṣe gbogbo ẹ̀, tẹ́ bá wo ìdílé yẹn dáadáa, ọkọ yẹn ò múnú ìyàwó ẹ̀ dùn.
Kò múnú ìyàwó ẹ̀ dùn ló fà á.
Tí obìnrin yẹn fi ń complain.
Tó fi ń wà wá
Ó lè múnú ìyàwó ẹ̀ dùn, kó ṣe gbogbo iṣẹ́, kó fọ́ òkúta gan, tó bá di alẹ́, kó tó béèrè gan, á ti fún ẹ. Kó tó béèrè, á ti fún ẹ. Múnú ìyàwó ẹ̀ dùn. Yorùbá ní inú dídùn ló ń mórí yá.
Bẹ́ẹ̀ ni o.
Ó lè máa bọ̀ láti ibi iṣẹ́ ń sìn báyìí, bóyá ọmọ ọ́fíìsì yẹn ló kàn ti rí aṣọ kan lọ́rùn lady kan níbi iṣẹ́ ẹ̀ tó like, ah, tó dé pé owó obìnrin tó jẹ́ aṣọ yẹn lọ́rùn ẹ̀, bí ọrú station ìyàwó ẹ̀ lóní, tó ń lọ létò aṣọ yẹn dání fún ìyàwó ẹ̀, ó wá di lẹ́lẹ́ wá ní alpha, wá sọ fún ẹ pé ó rẹ̀ òun, kó máa lagi látà, wá sọ fún ẹ pé ó welcome ni. Àwọn ọkùnrin, ẹ máa múnú ìyàwó yín dùn. No matter how, ẹ máa múnú wọn dùn. Tí obìnrin bá ti ń dùn, kò sí ṣe tó lè ṣe, kò ní rẹ̀, kò ní complain pé ó rẹ̀ òun. Kò ní complain.
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀. À ń gbádùn yín bí òyìnbó tí mo ń gbádùn tí. Àlejò wa, fún àwọn ọkùnrin tó jẹ́ wípé obìnrin máa ń ṣe gbogbo, wọn máa ń forí ṣe fọrùn ṣe láti fi tẹ́ wọn lọ́rùn, kódà nípa ti ìbálòpọ̀ yìí náà wọn ò fi jẹ wọ́n yà, àmọ́ síbẹ̀síbẹ̀ a sì tún máa ń rí pé wọ́n máa ń tojú bòdì. Kí ló fà á?
Ẹ ṣe rí, tẹ bá rí irú àwọn ọkùnrin bẹ́ẹ̀ yẹn tíyàwó wọn ń fún wọn ní ìbálòpọ̀ déédéé, tí wọ́n dẹ̀ ń tojú bọ ìta, kì í ṣe gbogbo nǹkan ní ìbálòpọ̀.
Kì í ṣe gbogbo nǹkan ní ìbálòpọ̀. Kí làwọn mìíràn?
Tẹ bá rí ọkùnrin bẹ́ẹ̀ tí ìyàwó ẹ̀ fún ní ìbálòpọ̀ tó dẹ̀ tún ń wò ta, ó possible kí ìyàwó yẹn kó má bàa mú.
Kó má mọ̀ra mú.
Obìnrin èmi ò mọ bó ṣe ń jẹun ní àwùjọ, obìnrin ò mọ bó ṣe ń múra, obìnrin ò mọ bó ṣe ń rìn, obìnrin mi ò mọ bó ṣe ń sọ̀rọ̀.
Bó ṣe ń sọ̀rọ̀.
Tóbìnrin mi bá múra tán báyìí, tó bá rìn, á rìn jàùjàù. Ó máa ń jẹ́ kí ìfẹ́ tí ọkùnrin yẹn ní sí tẹ́lẹ̀ kó máa dínkù lọ́kàn ẹ̀. Ọkùnrin mi ẹ̀ kàn rí pọ́n báyàwó ẹ̀ sùn, kò enjoy ẹ̀.
Torí àwọn nǹkan tó need lára ìyàwó yẹn kò rí mọ́.
Kò rí mọ́.
Bí a bó ṣe ń múra tẹ́lẹ̀ tó like tó fi fẹ́, ó wá délé tán, obìnrin ọkùnrin mi lè jẹ́ pé bí ẹ ṣòkòtò lórí díẹ̀ tó like bẹ́ẹ̀, bó ṣe máa ń rìn tó look smart lórí pàtó wá fẹ́ tán, kó wá di pé ó máa wọ́ rìn. Obìnrin mi tó bá fẹ́ rìn láti bí síbẹ̀, ó lè lo 3 hours. Á wọ́ bẹ́ẹ̀ ni pé wọ́n gbé irin sí inú ẹ̀ láì lóyún.
bóyá bóyá ó gbóyún nú ni.
Tó bá lóyún nǹkan, kí ló ṣẹlẹ̀? Ah, tó bá lóyún gan, wàá wà smart. Ẹ tí ò lóyún, tẹ bá rẹ̀ nígbà tó bá lóyún báyìí, ó yá lè máa wù yín ní. Á smart pẹ̀lú ẹ̀, á rìn gan. Á ẹni tó ti bímọ ti pẹ́ gan, á ẹ wo obìnrin ìbò, á ẹ wo bó ṣe smart pẹ̀lú oyún ẹ̀, wọ́n dẹ̀ pé kì í lóyún. Ṣèbí èèyàn kan nìyẹn. A mọ̀ pé ìka ò dọ́gba bẹ́ẹ̀, táwọn náà a máa try. Bíbélì ní ọlọ́gbọ́n obìnrin fi ọgbọ́n tó lé ara ẹ̀ ní. Gbogbo nǹkan tí ọkọ ẹ̀ bá fẹ́, Yorùbá ní ọkọ ẹ̀, ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyáálé ilé ò kì í sè é. Wàá máa wọ ẹ̀yin méjèèjì, àlejò ni yín, ẹjọ́ pàdé ni yín, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti jáde wá, ẹ má rí ẹ di ara kan ni, ẹ lè mọ ara yín tán bẹ́ẹ̀. Díẹ̀díẹ̀ ni wàá máa study ọkọ yẹn, ìwọ ọkọ náà wàá máa study ìyàwó ẹ̀, kí ni kó ló like, kí ni ò like. Ọkùnrin mi ò like kóun délé kíyàwó òun ti sùn kóun tó délé. Ọkùnrin mi ò like kíyàwó òun ti jẹun tán kó má dúró dè òun. Ọkùnrin mi ò like kóun délé kó bá yàwó òun kó kàn ru aṣọ mọ́ra. Ọkùnrin mi ò like. Wá ti mọ àwọn nǹkan tí ọkọ ẹ̀ like, àwọn nǹkan tí ò like. Tó bá ti ń ṣe, kò sí ọkùnrin yẹn táwò ta. Tó òdè fìbálòpọ̀ dùn, kò sí ọkùnrin yẹn táwò ta.
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin wa. Tá bá ní ká wò ó, a máa rí pé onírúurú obìnrin náà ló wà. A rí àwọn obìnrin kan tó jẹ́ pé Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú ìwà ọ̀bùn. Ìwà ọ̀bùn tí mo dẹ̀ wá ń sọ ẹ kò ní fi ṣe pẹ̀lú bóyá wọ́n ń dáná, wọ́n ń ṣe ìdọ̀tí sínú oúnjẹ wọn. Àmọ́ àwọn nǹkan àwọ̀tẹ́lẹ̀, àwọn nǹkan bíi nǹkan tó lè bóyá ó ti ṣiṣẹ́ ṣiṣẹ́, òógùn ara ẹ̀ tún gbẹmọ lára, ó tún gbé lọ sùn bẹ́ẹ̀. Ǹjẹ́ lérò pé lèyí náà lè ṣokùnfà kọ́kọ́ máa sọ wípé òun ò fẹ́ rú obìnrin, òun ò fẹ́ bá a ní nǹkan ṣe pọ̀?
Bẹ́ẹ̀ ni, olóòtú, ẹ ṣe. Ó tiẹ̀ wọ́pọ̀ dáadáa. Ó wọ́pọ̀. Kì í ṣe gbogbo nǹkan ní ìbálòpọ̀ àbí owó. Ọkùnrin èmi ó lè jẹ́ àwọn aroma tó àwọn òórùn ó dọ̀ tó ń gbọ́, òórùn tó ń rí lára ẹ̀ tẹ́lẹ̀ kó tó fẹ́ ẹ. Obìnrin èmi kó tó marry, ó lè wẹ̀ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́.
Bẹ́ẹ̀ni, a rí wọn dáadáa.
Bẹ́ẹ̀ tó bá ti marry tán báyìí, àti wẹ̀ lẹ́ẹ̀kan tó bá ti lè wẹ̀ lọ bí iṣẹ́ láàárọ̀, ìyókù ti dijọ́ kejì o.
Á di ìṣòro.
Ìyókù ti dijọ́ kejì. Obìnrin mi ìgbà máa wọ pant ẹ̀kan, pant ẹyọ kan fúnjọ́ 3.
Fọjọ́ 3, kí ló dé?
á ní ẹ Á lóun ti wọ iwájú lónìí, ọ̀la àwọn á ṣèjì, wọn á wọ̀ díẹ̀.
Ah ah, kai.
Ẹ̀yin náà ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn. Kò sọ́kùnrin tá máa rí irú obìnrin bẹ́ẹ̀ yẹn tí inú ẹ̀ á máa dùn. Kò sí ọkùnrin yẹn. Ẹ jẹ́ ká máa package ara, ẹ jẹ́ ká máa túnra ṣe fún àwọn ọkọ wa. Ẹlòmíà ní, ta ló ń wò mí? Pásítọ̀ pé ta ló ń wò ẹ́?
Ẹgbẹgbẹ̀rún ojú.
Ẹgbẹgbẹ̀rún ló ń wò ẹ́. Lẹ́yìn ọkọ, àwọn oníwà tó tún wò ẹ́. Ẹ máa package ara yín, ẹ má máa jẹ gbogbo ara sílẹ̀.
Ẹ ṣeun.
Kí ló wà ń bẹ̀? Ẹ̀bẹ̀ kọ́ mi ni. No, ó dé ta, ó rí àwọn tó kó wá package ẹ̀ fún, á tẹ̀pa sọ́hùn ẹ̀ wá lóògùn. Kì í ṣe gbogbo nǹkan lóògùn.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Kódà ẹ ti ń bá wa sọ̀rọ̀ látẹ̀kùn. Ẹ̀yin ará ilé, a nígbàgbọ́ wípé ẹ wà pẹ̀lú wa lórí ètò Àjò Ìfẹ́. Bí mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ohun kan tí à ń pẹ̀kẹ́lù òun náà ní pàtàkì ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Òun náà lẹ ti ń gbọ́ lẹ́nu àlejò wa. A fẹ́ iṣẹ́ mi díẹ̀ náà, ẹ má yí kúrò ń bẹ̀ o, a padà bọ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà, yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀, ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó a kí yín, ẹ káàbọ̀ padà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa sí orí ètò Àjò Ìfẹ́. Àlejò wa, ẹ ṣé púpọ̀, ẹ kú kalẹ̀ látẹ̀kàn. Kódà mo gbẹ́nu àwọn ará ilé sọ wípé ọ̀rọ̀ gidi lẹ́ ń bá wa sọ lórí ètò lónìí. Àlejò wa, Tá bá ní ká wò ó, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìlànà ni ẹ̀sìn ti gbé kalẹ̀ fún wa ní àwùjọ tí a bára wa yìí. Lára àwọn ìlànà ọ̀hún ni wípé ó lójú eré ìfẹ́ tí ọkọ lè bá ìyàwó ẹ̀ ṣe. Èmi ò dẹ̀ wá mọ̀ bóyá ìlànà ẹ̀sìn gan ni ká pè àbí ìwà ọmọlúàbí. Bó lẹ ti rí sí irú àwọn àrà wo ló yẹ kí ọkọ máa fìyàwó dá nígbà tó bá ṣe ìbálòpọ̀? Ṣé ó ní gbèdéke?
Ẹ ṣé, olóòtú. Kò ní gbèǹdéke. Kí ni ìtumọ̀ gbèǹdéke nínú ìgbéyàwó? Àrà tó bá ti wu ẹ̀yin méjèèjì lẹ lè fi ara yín dá.
Wọ́n lè fira wọn dá.
Nǹkan tó bá ti tẹ́ yín lọ́rùn ní kẹ́ ẹ fi ara yín dá nípa ìbálòpọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ gbèǹdéke pé pásítọ̀ kan dẹ̀ sọ fún yín pé ọmọ ẹ̀gbẹ́ kan àbí ọmọ èṣù kan ló ń ṣe nǹkan báyìí. Irọ́ ni gbogbo ẹ̀.
Àbí pájá ló máa ń ajá ni máa ń ṣe bẹ́ẹ̀.
Ajá ló irọ́ ni gbogbo ẹ̀. Àwọn tó ń yan pásítọ̀ lálẹ́ tí ẹ pé wọ́n á lọ sí, wọ́n ní wọ́n ní ìgbélé tí pásítọ̀ ń bá wọn sùn, tó fún wọn ní doggy nínú church. Ṣé ajá ni pásítọ̀ yẹn ni? Tẹ́ bá ti rí obìnrin tó ti ń gbọ́ ẹ, my pastor say, daddy wa sọ pé, ẹ wo, ẹ gbọ́dọ̀ dáadáa, pásítọ̀ yẹn ń bá sùn. Pásítọ̀ yẹn ó ń bá sùn. Kí ni nǹkan tó wà láàárín ìwọ tó ti marry nínú ọ̀rọ̀ ìbálòpọ̀ láàárín ìwọ àtọkọ ẹ̀ tó ṣẹlẹ̀ ń tender síwájú daddy church kan? Wọ́n tó pe ọkọ ẹ̀ tẹ́jọ sọ, ah, díà bí a bó ṣe ń bó ṣe sex tó bá ìbálòpọ̀ tó ń bá mi nìyẹn, style yẹn o, ó ti há, ó ti le jù ní ti tèmi o, agbára mi ò gbé o.
Kò gbé.
Ah, bó ṣe ibi ètò ibi style tó ń fún mi yìí o, àrà tó fi mí ń dà yìí o, ó ti less jù, omi mi ìgbádùn ẹ̀ tó.
Àrà tó fi mí ń dà yìí o.
Ẹ jọ sọ láàárín ara yín. Pàtẹ́ bá lọ sọ fún pásọ̀ ṣọ́ọ̀ṣì kan, pásọ̀ ṣọ́ọ̀ṣì á ní kó gbèdì wá kó nǹkan ẹ̀ nínú ṣọ́ọ̀ṣì.
Ara o.
Wọ́n ń ṣe dáadáa. Wọn ò ní lè rere sọ. Pásítọ̀ àwọn máa yan ìgbélé, àwọn máa yan àwẹ̀ fún yín ṣọ́ọ̀ṣì, èdè ìgbélé ọ̀la, wọn ní jẹ́ kẹ́ ráyè tọkọ yín mọ́. Àwọn most of pastor Nàìjíríà náà àti àwọn náà ń lé, àwọn náà ń tún ìgbéyàwó ká. Mi ò sọ́rì láti sọ.
Ẹ kì wá ń ṣe pásítọ̀ nìkan o.
Àti àwọn gbogbo àwọn adarí ẹ̀sìn àtàwọn àfáà, àwọn ìmáàmù, àwọn náà ń tún ìgbéyàwó ká.
Adarí ẹ̀sìn
Wọ́n máa pòkọ ìbànújẹ́ sí inú wọn. Nǹkan tí àwọn fúnra wọn ò lè ṣe, tí àwọn wọn ò lè ṣe fún wọn lé, wọ́n máa sọ pé à, Sàtánì ni, ọmọ èṣù ló ń ṣe ọmọ ẹ. Àwọn fúnra wọn lè worst. Ṣé inú ọ́fíìsì yìí tẹ́ ti ń bá ọmọ ìjọ sùn, ṣé bed wà ń bẹ̀? Báwo lẹ ṣe ń bá sùn níbẹ̀? Ṣé bed wà ń bẹ̀? Ṣé kìí ṣe doggy lẹ́ ń fún àti yọ̀dí? Wọ́n tó wá ń sọ fún àwọn ọmọ ìjọ yẹn pé kọ́ má bá ọkọ wọn ṣe pé ajá ni àbí ọmọ èṣù ni. Ẹ stop ẹ láti máa ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ọ̀rọ̀ ńlá lẹ bá wa sọ yìí. Ṣé wàá rí ní ti oníṣọ́ọ̀rù dé ẹ, lóòótọ́ ẹ̀sìn dára, ó sì dáa kéèyàn sin Ọlọ́run, àmọ́ nígbà míì a máa ń rí táwọn obìnrin míì tó jẹ́ pé ibi iṣẹ́ gan-an náà máa ń gbà darí lọ sí ilé ìjọsìn níbi tá a ti lọ ṣe ìgbélé. Kódà ẹnì míì gan-an á ní wọ́n fẹ́ ṣe àdúrà o, ọlọ́jọ́ 3, kò ní sunlé, ọkọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ìyẹ́ ọmọ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ní yọjú sí wọn o. Ẹ gbogbo nǹkan wọ̀nyí náà, kí lẹ rí sọ sí àárín yẹn?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí àwọn obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, àwọn fúnra náà fúnra wọn ń tulé ara wọn ká. Bí ọ̀rọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ọlọ́gbọ́n obìnrin ó fi ọgbọ́n tó ilé ara ẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀, Bíbélì ní ọkọ ni olórí aya. Bí Jésù ṣe jẹ́ olórí ìjọ, bí Jésù ṣe jẹ́ olórí ìjọ, bẹ́ẹ̀ ni gbogbo ọkùnrin jẹ́ adé orí, ló jẹ́ orí fún ìyàwó ẹ̀.
Olórí ìjọ.
Ṣọ́ọ̀ṣì tó ń lọ tí inú ọkọ ẹ̀ ò dùn sókò lọ ń pariwo, àdúrà ẹ̀ ò lè gbà ń bẹ̀. Àdúrà ẹ̀ ò lè gbà. Ọkọ ẹ̀ ní kó má lọ, olóòfẹ́ lọ dandandandan, ẹ mo fẹ́ lọ pray ní ẹ kìíní kan kìíní. Ṣáà níbi tó rọrùn ò sí ni? Tó bá wà ní yàrá ẹ̀, wàá pè á lè dá ẹ lóhùn. COVID-19 tí wọ́n dé gbogbo àwọn ilé, ṣé àdúrà ọgbà ṣáwọn èèyàn ò pray? Ṣé wọ́n lọ ṣọ́ọ̀ṣì ni?
gbàdúrà lé wọn.
Ṣáàdúrà ọgbà nínú ilé ni? Kí là ń tanra wa jẹ fún? Bíbélì ló ní ká má kọ ìjọ ìpéjọpọ̀ ara wa sílẹ̀.
ìpéjọpọ̀ Bẹ́ẹ̀ni.
Ìyẹn ní pé ká wá abuse ẹ̀, ká wá ṣì lò. Ọkọ ẹ̀ ní kó má lọ bìkan, onírárá, oláfikún ó lọ. O ò gbọ́ràn sọ́kọ lẹ́nu, o lọ, o ní o lọ ìṣọ́ òru, o lọ kìíní kan wájú ọkọ ẹ̀, béèrè ẹ̀tọ́ ẹ̀, ẹ̀tọ́ ọkọ ẹ̀ nínà án. Tó bá ti mọ̀ pé ò lè fún gbọ̀ngàn ní bàbá àtìyá ẹ̀ lọ, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, fún èsì tó lágbára tẹ́ fún wa. Mo rí pé ọ̀rọ̀ ń ká yín lára ń pọ̀ kódà. Ẹ ṣeun púpọ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Kó tó wá di wípé obìnrin àtọkùnrin gbéra wọn yàwó, ìyún nígbà tán bá ń fẹ́ra wọn sọ́nà, ìjẹ́ lérò pé ó yẹ kán tiẹ̀ máa pẹ̀kẹ́ lu àwọn ọ̀rọ̀ nípa ìbálòpọ̀, kó dẹ̀ jẹ́ wípé ó ní ọ̀nà, ǹjẹ́ ó ní ọ̀nà tó lè gbà? Torí mo mọ̀ pé ọ̀rọ̀ nípa ìbálòpọ̀, ó máa ń wo lẹ́nu, ó máa ń wo àti sọ, kódà ó máa ń mú ìtìjú dání lọ́pọ̀ ìgbà. Ọ̀nà wo lẹ́rò rò bóyá ó yẹ kán gbà láti ṣe àgbékalẹ̀ ọ̀rọ̀ yìí láàárín ara wọn? Bóyá ẹ lè fún wọn nímọ̀ràn.
Ẹ ṣé, olóòtú. Ṣé ẹ rí ọ̀rọ̀ yẹn, kò lè rọrùn fún ọkọ àti ìyàwó.
Obìnrin àtọkùnrin.
Obìnrin àti ọkùnrin tí wọ́n ṣẹ̀fẹ̀ fẹ́ra wọn, láti bára wọn sọ̀rọ̀ nípa ìbálòpọ̀ kò lè rọrùn fún wọn.
tó ń fẹ́ra wọn sọ́nà.
But àwọn tó yẹ kó máa ẹ̀ láìtì wọn.
Bẹ́ẹ̀ni, tó yẹ kó máa là wọ́n lọ́yẹ̀.
kó máa là wọ́n lọ́yẹ̀ lórí ẹ̀ ni àwọn marriage counselor tó máa lọ máa ń bá àwọn olórí ìjọ, tó lọ máa ń bá, tó máa ń fún wọn ní counseling, tó máa ń fún wọn ní ọ̀rọ̀ ìyànjú.
Ìyànjú.
Àwọn ló yẹ kó máa sọ fún wọn pé ìwọ obìnrin, òun lọ ní ọkọ ẹ̀tọ́ ẹni, má ṣe fi ẹ̀tọ́ ìbálòpọ̀ du ọkọ ẹ̀. Kó máa ṣàlàyé fún wọn, ṣùgbọ́n wọn ò ní sọ fún wọn. Wọn ò ní sọ. Èyí tó máa dùn inú wọn ni pé ẹ ṣáà lọ, ẹ tẹríba fọ́kọ ní ìdá 10 ni, tí bá ti ń ṣiṣẹ́, ẹ kí ìdá 10 máa wọlé. Ìtọ́ máa tẹnu mọ́ nìyẹn. Ìjọba máa tẹnu mọ́ nìyẹn. Wọn ò ní sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọn ò ní sọ fún wọn, torí kò possible. Couple méjì tí wọn ò tí wọn ò mọ́ra wọn, wọ́n ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, wọn ò lè bára wọn máa sọ orú nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Táwọn tó lọ ń bá àwọn ló kó máa sọ fún wọn. Ire ó ti ṣetán láti lọ, kò sẹ́ tí wọ́n force láti fẹ́ lágbájá ni, wọn ò force mi o, èmi fúnra mi ni mo rí tí mo fẹ́ fẹ́ nǹkan mi. Ẹ̀mẹ́jì jẹjẹ love ara yín, wọn á ní bẹ́ẹ̀ ni. Ó dá ìbálòpọ̀ nínú ìgbéyàwó, ó ṣe kókó o. Ìbálòpọ̀ ṣe kókó nínú ìgbéyàwó, ó máa ń jẹ́ kí ìgbéyàwó strong. Dẹ̀ ṣe rí àwọn pé kì í ṣe oúnjẹ, oúnjẹ ní ìbálòpọ̀ nínú ìgbéyàwó. Tí obìnrin bá ní ìbálòpọ̀ dáadáa gan, kò ní máa sick. Àwọn àìsàn èmi ẹ̀rọ obìnrin ní olóòsà máa sick ni.
Ẹ àmọ́ àlejò wa.
Chemist lọ́rọ̀ ògùn lónìí, ògùn lọ́la, nígbà tí ìbálòpọ̀ ò tó.
Àmọ́ àlejò wa, àwọn kan máa ní tí ìbálòpọ̀ bá ti pọ̀ jù fún obìnrin, ó máa mú obìnrin tètè gbó.
Irọ́ ni. Ṣe rí ìbálòpọ̀ tó bá pọ̀ jù fún obìnrin ni pé èyí tó bá ń ṣe kiri.
Tó bá ń ṣe kiri.
Tó ti marry, tó ní ọkùnrin bíi márùn mẹ́fà lẹ́yìn ọkọ ẹ̀. Ṣe rí ìbálòpọ̀, sperm ní ara obìnrin, ó dàbí oúnjẹ ni. Ó lọ party báyìí, wọ́n gbé rice wá, ó jẹ́, wọ́n gbá màlà wá, owó fried rice wá, Chinese food wá, gbogbo owó. Tó bá di lálẹ́, ìwọ́gbọ̀n ò ní gbádùn inú yẹn. Bẹ́ẹ̀ ni sperm ṣe rí ní ara obìnrin, bẹ́ẹ̀ ni ìbálòpọ̀ ṣe rí. Bẹ́ẹ̀ tó bá yẹ pé oúnjẹ kan ló gbójú wọn ní party yẹn, wọ́n gbé rice wá, ó jẹ́, in the next 30 minutes ó tún bèrè fún another rice, ó jẹ́, o ò lè ní issue, o ò lè ní problem. Ọkọ ẹnìkan ò bá jẹ́ ẹ̀mẹ̀wà lójúmọ́. Ìbálòpọ̀ máa ń jẹ́ kí sperm lára, ó máa ń jẹ́ kí skin ẹ̀gbọ́n á jáde. Wọ́n á béèrè pé cream wo ló ń lò. Wọ́n máa béèrè pé kí ni age ẹni tó ìbálòpọ̀, tó bá fi ìbálòpọ̀ tẹ́ra ẹ lọ́rùn pẹ̀lú ọkọ ẹni o, kì í ṣe pẹ̀lú oríṣiríṣi ọkùnrin kó máa jálé jálé jálé, ó máa ń jẹ́ kó gbó, wàá tún kó àrùn láti bẹ̀.
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀. Àwọn lọ́kọláya kan wà tó jẹ́ pé nínú pẹ̀lú ìwádìí tí a ṣe àti àwọn àkíyèsí tí a ní, a rí pé ó máa ń rọrùn fún àwọn lọ́kọláya láti máa sọ̀rọ̀ nípa ètò ìṣúná, bí ẹbí wọn ṣe ń lọ àti àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ tó bá ti di wípé ọ̀rọ̀ nípa ayọ̀ nínú ìbálòpọ̀ àwọn méjèèjì àti sọ máa ń dìṣòro. Ṣé yẹn ò bójúmu ni?
Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo máa ń sọ pé tó bá fẹ́ marry, fẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Fẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Ṣé tó bá fẹ́ ọ̀rẹ́ ẹ̀, gbogbo àwọn nǹkan yìí kò ní máa nira fún yín àti sọ láàrin ara yín. Bẹ́ẹ̀ ni, tó bá fẹ́ ọ̀rẹ́ ẹ̀ lọ́kọ, bóyá ẹ fẹ́ jọ ní ìbálòpọ̀ lálẹ́ báyìí, orí ìrọ̀lẹ́ báyìí, tó bá kọjọ ń sọ̀rọ̀, ah, má worry, máa fún ẹ ní doggy lálẹ́. Yes, máa fún ẹ ní 69 lálẹ́. Ẹ ti máa sọ sílẹ̀, ọ̀rẹ́ ẹ ni, ẹ ti jọ
Wọ́n ti máa fi dọ̀wẹ́kẹ́, wọ́n ti máa fi bára wọn ṣeré.
Ẹ ti mọ orú nǹkan tẹ́ fẹ́ ṣe fúnra yín, ẹ ti mọ orú àtẹ tẹ́ fẹ́ fira yín dá. Bẹ́ẹ̀ tí wọ́n àti ẹni tó fẹ́ ẹ̀ kì í ṣọ̀rẹ́, ó máa nira díẹ̀, ìgbéyàwó yẹn gan-an kò lè last.
Á lẹ́sẹ̀ wíwọ́.
Ẹ ti get. Fẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó bá fẹ́ marry, fẹ́ ọ̀rẹ́ ẹ̀, má fẹ́ ẹni tí ẹ máa dinú síra yín, ìgbéyàwó yẹn ò lè last. Bẹ́ẹ̀ tó bá fẹ́ ọ̀rẹ́ ẹ, ẹ rí pé ẹ̀yin gan fúnra yín gan ẹ̀ enjoy wọn. Àwọn èèyàn kan máa bí yín léèrè pé báwo lẹ ṣe ń ṣe é ni.
Ẹ ṣeun púpọ̀, ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀. Ẹ kó tó di pé a máa ṣe lẹ́nu dédé síbí, àwọn obìnrin tó máa ń ní oyún, a mọ̀ wípé àwọn náà ipò ẹlẹgẹ́ náà wà. Ẹ bó ni wọ́n ti máa jọ ṣe ẹ ní ìbálòpọ̀ pẹ̀lú ọkùnrin pẹ̀lú ipò tí wọ́n wà yẹn, ìjó tiẹ̀ ṣeé ṣe?
Kò sí nǹkan tó wà nínú pé kóbìnrin lóyún kó ní ìbálòpọ̀. Kò sẹ́ṣẹ̀ nínú ẹ̀. Ṣe rí ara wa yóò yàtọ̀ síra wa.
Ó yàtọ̀ síra.
Bá a ṣe lè gba nǹkan mọ́ra yàtọ̀. Obìnrin ní nǹkan tó bá wà ní oyún ló máa ń like ìbálòpọ̀. Tóbìnrin míì bá lóyún, ó máa ń like ìbálòpọ̀. Tóbìnrin bá dẹ̀ wà ní oyún, tóyún ẹ̀ bá ti dé stage kan, àti ní ìbálòpọ̀ ó máa ń nira fún Ọkùnrin yẹn máa ní sùúrù fún ni.
Máa nira fún.
Ó máa ní sùúrù fún ni. Gbogbo ẹ̀ náà, fẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Ọ̀rẹ́ náà ni àjọsọ àjọyépọ̀.
Ẹ ti get.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa.
Gbogbo ẹ̀yin ará ilé, èmi nígbàgbọ́ wípé ẹ ti ń gbọ́rọ̀ látẹnu Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀ látẹ̀kan. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ lórí pàtàkì ìbálòpọ̀ nínú ìgbéyàwó, ó ní nǹkan tí à ń pẹ̀kẹ́lù látẹ̀kan. Àlejò wa sì ti bá wa sọ̀rọ̀ kódà mo ti fi ti gbọ́ ìyàwó ọ̀rọ̀ lé ní. Ẹ̀yin ará ilé, mo nígbàgbọ́ pé ẹ ti kọ́ ọgbọ́n kan tàbí òmíràn látara ohun tí àlejò wa bá wa sọ. Ẹ ṣeun púpọ̀, Ìyáàfin Tèmítọ́pẹ́. Inú wa dùn sí bí ẹ ti wáyè fún wa, tẹ́ ti wá fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ tó lágbára tá a sanwó fún. A dúpẹ́ lọ́wọ́ yín, kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ jẹ́ bá wa dárúkọ yín fún àwọn ará ilé ẹ̀kan sí.
Ẹ ṣé olóòtú, ẹ ṣé gbogbo ẹ̀yin ará ilé. Orúkọ mi ni Ìyáàfin Tèmítọ́pẹ́ Ọ̀gbẹ̀sẹ̀.
Ẹ ṣeun púpọ̀. A nírètí pé tá a bá tún pè yín, tá a tún dọ́gbọ́n gbé yín lọ́jọ́ mi, ẹ tún máa wáyè fún wa.
No problem.
Kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ó dára, gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Àjò Ìfẹ́, a kí yín pé ẹ kú ìbánigbétò látẹ̀kọ́ o. Èmi nígbàgbọ́ wípé ìdánilẹ́kọ̀ọ́ yìí ó jẹ́ nǹkan tí ó ṣe pàtàkì tí ẹ̀yin náà sì tún lè pe àwọn ọmọ yín tán ti tó lọ́kọ tàbí tán ti tó níyàwó, kẹ́ jẹ́ kí wọ́n máa wo irú ètò báyìí. Bẹ́ẹ̀ ni, ó ṣe pàtàkì, ó sì ṣe kókó fún gbogbo wa. Ẹ ṣeun púpọ̀, ẹ̀yin ará ilé tẹ́ ti farabalẹ̀ bá wa lọ lórí ètò tòní. Bí ẹ ti mọ̀, lórí ètò Àjò Ìfẹ́, orúkọ tèmi kò yí padà. Èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Hasan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Má tún máa sọ fún yín pé mi ni Atúpọ̀rú Yálùkẹ́, ọmọ tí ò ní yẹ̀rì, tí ò ní tóbi ni mí. Níbi kí tẹ́ bá ti rí mi, ẹ pè mí ní Ìyálùkẹ́, máa jẹ yín ní o. Ẹ ṣeun púpọ̀. Kò ní jù báyìí lọ lórí ètò Àjò Ìfẹ́ fún tòní. Tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun, ó dìgbà.